Ti dé o, yeah.
Ẹ gbọ́, wọ́n ní tí bá pa ₦1 lójúmọ́, pé lọ́dún kan kò lè pé $1. Wọ́n ní pé kí ọ̀sùn, wọ́n ní kí tẹpá mọ́ṣẹ́. Make you no go ask me like gunners. Mo ti gòkè, mo ti gbàwẹ̀, mo ti sọ. Fẹ̀yìn bá bẹ̀lẹ̀ tẹ́fẹ̀ jẹ́ kí rọ́nà lọ. Ṣiṣẹ́ ṣiṣẹ́, mo mọ̀ pé kí ṣiṣẹ́ nídòwó. Olúwa nìkan ló lè mú ní rọ́nà lọ. Many things on my mind, kan pọ̀ lọ́kàn mi. Yóò dẹ̀ tọ́lé babaláwo kí tó gbowó kóló mi. Bàbá ní pé kí n máa ṣọ́ra kí n máa ṣọ́ ẹlòmíì. Ìkan tó kọ wájú sí mi ṣe lóko ẹ̀yìn sẹ́lòmíì. Mo ti gòkè, mo ti dé, mo dẹ̀ tuntun rójú ayé. Ayé níka, ayé burú, wọn dẹ̀ fẹ́ jẹ́ kí o dé. Mọ̀kànmọ́kàn lóye kọ̀, ayé dẹ̀ fẹ́ bá ẹ gbọ́. Tó bá fẹ́ kú sórí gan, ṣe náà máa tún bá ẹ kọ́. Kí ló dé?
Orí àgbẹ̀ ajá fún àgbẹ̀, orí àlùkò ajá fún o. Orí mi gbére kò mi o, ìṣẹ̀dá mi yé máa sùn lọ́yé. Orí àgbẹ̀ ajá fún àgbẹ̀, orí àlùkò ajá fún o. Orí mi gbére kò mi o, ìṣẹ̀dá mi yé máa sùn lọ́yé.
Bóyá tètè gbàdúrà mi, sọ méjì mi di mẹ́wàá. Ìwọ ló ní kí n máa ṣọ́ra wípé kí n máa gbàdúrà. Má jẹ́ kó tarí mi mú, kíbi rórí mi kọjá. Ṣọ́ mi má má jẹ́ kí tírélà gbá mi ti bá fẹ́ sọdá. Ah, Lord, sharply make you answer my call.
My call.
For this hustle me, I need your back up. Make I no go fail, make I no go pack up. Tètè answer call, kí mi náà lè tán. Wọ́n ní ẹni afẹ́ lámọ̀ ha ò mẹ́ni tó fẹ́ wá. Ìwọ lolùpèsè, yes, ìwọ tún ní olùṣọ́ wa. Àti rókun àti rọ́ṣọ̀ stay the same, no pay. Ìwọ ló lè open door, make this hustle come pay. We no rush, we no blush, we no watch biker. Only you be the source, now you be the provider. Olùlànà tó can do, oya do something. Ayé gbọ́ mi kí popular bí ti COVID-19, yeah, bá.
Wọ́n ti dá mi mọ̀ for street, that brother wey always dey work, work, work. Awẹ́, awẹ́, awẹ́. Bá orí mi jí máa sùn, orí ọlọ́lá máa pè ọ̀rọ̀ níṣẹ́ o. Ayé máa pè mí lọ́hùn kó disrespect mi o. Ìgboro òkúrẹ́rìn mọ́, mo ti gbàwẹ̀ gbàwẹ̀ Olúwa ọ̀la. Shower your blessings on your back, make me to the miss Dangote calls, oh yeah. Wọ́n ní borí pẹ́ nílẹ̀ àdìrẹ, yeah. Wọ́n lọ́wọ́ tó bá dilẹ̀ ìyẹn lè ṣúyà lọ. Baba, you dey see my heart, you know how the stress go. How the stress go. Orí èrè kò ní o, yeah. Má jẹ́ wáyé lásán kí má ṣerú ẹgbẹ́ mi láyé. Orí mi gbére kò ní o, yeah. Má jẹ́ wáyé lásán kí má ṣerú ẹgbẹ́ mi láyé. Olólọ́lá, yeah. Finger on the beat, má pa mí náà. Bísí Manuel ti dé lẹ́kàn ra.